Mo dẹ̀ kí wa bákan náà pé a kú oríire. Màá bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ kékeré. Nínú àwọn ọmọ tí wọ́n kó fún wa lálẹ́ àná, wọ́n jẹ́ 39, 39. Nínú àwọn 39 yìí, 25 nínú wọn, lẹ́yìn àyẹ̀wò fínífíní, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wọ́n ti fún wọn níwèé mo yege pé mo lè lọ sí ilé. Ṣùgbọ́n àwọn mẹ́jọ nínú àwọn ọmọ yìí, a nílò láti tún dá wọn dúró ká yẹ̀ wọ́n wò díẹ̀ sí ká tó lè tú wọn sílẹ̀. Ẹnìkan ní pàtó, ó ní àìsàn kan lára tẹ́lẹ̀ táwọn òbí rẹ̀ ló mọ̀. Ó ní hò nínú ọkàn àyà rẹ̀. Àwọn dókítà wa ti ṣàwárí ilé. So gbogbo ìgbésẹ̀ tó bá yẹ lórí rẹ̀, á fi ránṣẹ́ síjọba, á dẹ̀ lè ṣe tó bá yẹ láti ṣe ìtọ́jú rẹ̀ dáradára. So màá pe orúkọ àwọn ọmọ tí yóò lọ lé lónìí. So àwọn orúkọ yìí lọ báyìí: Joseph Ọláwálé, ọmọ ọdún 7, ọkùnrin. Wọ́n ti yẹ̀ wò. Ta ni bàbá Joseph Ọláwálé? Mi ò gbọ́ o, ṣé kò sáwọn òbí rẹ̀ ń bí? Ok. Ẹ̀tùn Joseph Ọláwálé, ọmọ ọdún 7, ọkùnrin ni. Sí àwọn òbí rẹ̀ wà níbí? Jacob Testimony, ọmọ ọdún 3, obìnrin. Sáwọn òbí rẹ̀ wà níbí? Olúwẹ̀dà ọ̀dà ẹ̀kọ́ láriwo lọ, ẹ ṣe sùúrù. Tán bá ti dé, kí wọ́n dúró síbi ẹ̀yìn yẹn. Gbogbo tí wọ́n bá ti gbórúkọ ọmọ wọn, kí wọ́n máa lọ sí ẹ̀yìn. Àwọn èèyàn wá mú wa lọ síbi tí àwọn ọmọ wà, wọ́n ó fi wọ́n lé wa lọ́wọ́ ń bẹ̀. Aliu Ahmed, ọmọ ọdún 7, ọkùnrin, ẹ máa lọ síbi ẹ̀yìn. Abadi Elizabeth, ọmọ ọdún 5, obìnrin. So ẹ máa lọ sí ẹ̀yìn. Adeleke Joshua kò lè lọ sílé báyìí, a nílò láti wò ó títí di ọ̀la. Ọ̀jẹ́délé Emmanuel.
Ọ̀jẹ̀délé Emmanuel.
So ẹ máa lọ sí ẹ̀yìn, ọmọ yìí ti lẹ́tọ̀ọ́ láti lọ lé. Ọ̀jẹ́délé Samuel.
Ọ̀jẹ̀délé Samuel.
So ẹnìkan náà ló pa àwọn méjèèjì. Asa David Ọláìdé, ọmọ ọdún 5, ọkùnrin. So ẹ máa lọ sí ẹ̀yìn. Ògúnlọ́wọ̀ Aishat, ọmọ ọdún 5, ẹ máa lọ sí ẹ̀yìn. Ibrahim Mohammed. Agune Noah. So ẹ máa lọ sí ẹ̀yìn. Ọmọ ọdún 8. Bello Hasan, ọmọ ọdún 15, ọkùnrin. Bello Hasan. Ahmed Bolúwatifẹ́ kò lè tí ì lọ sílé báyìí, yóò sì ṣe yóò lo ọjọ́ kan tàbọ́jọ́ 2 pẹ̀lú. Gabriel Mary, ọmọ ọdún 5, ó lè lọ sílé, ẹ máa lọ sí ẹ̀yìn. Táyé Bọ̀sún, ọmọ ọdún 6, ẹ̀yin náà máa lọ sẹ́yìn. Bello Waliat, ọmọ ọdún 2, ẹ máa lọ sí ẹ̀yìn. Saliu Salem, ọmọ ọdún 2, Saliu. Ọ̀dà sẹ́wọ̀n, ọmọ ọdún 2, ẹ máa lọ sẹ́yìn.
Gabriel Jacob, ọmọ ọdún 6. Gabriel Jacob.
Gabriel Jacob, ọmọ ọdún 6.
Kẹ́hìndé Dámilọ́lá, ọmọ ọdún 8. Ẹ máa lọ sí ẹ̀yìn. Ẹ ṣùgbọ́n ẹ wá ìyá Kẹ́hìndé.
Dámilọ́lá.
Ọmọ yín ò ní lè lọ sílé lónìí. Ṣé ń gbọ́? Bẹ́ẹ̀ ẹ máa fojú rí fúnra yín. Ṣé ẹ gbọ́ mi dáradára? Ó láwọn àyẹ̀wò kan tí wọ́n á sì ṣe ní lórí rẹ̀. Aliu Sinab àbí Suhaib. Sunday Jùwọ́n, ọmọ ọdún 4. Abadi Tósìn. Abadi Tósìn.
Abadi Tósìn.
Ẹ máa lọ sí ẹ̀yìn. Ọ̀dẹ́rìndé Dámiláre Ìṣọ̀lá. Ọ̀dẹ́rìndé, ẹ máa lọ sí ẹ̀yìn. Àyánwálé Abidat, ọmọ ọdún 8. Ẹ máa lọ sí ẹ̀yìn. Pius Stephen, òkè ìyẹn ò lè lọlé lónìí, ara rẹ̀ ò tí ì le púpọ̀. Adébọ̀wálé Deborah dára sí mi. Adébọ̀wálé Deborah dára sí mi. Èèyàn mélòó ló wá wá?
Sẹ́yìn ni mọ́mí ẹ̀. Ẹ̀yin nìyá ẹ̀.
Ẹ máa lọ sí ẹ̀yìn. Adéwọlé Lydia, ọmọ ọdún 8.